Àáfàá Akeem jáde, ẹ̀yìn èèyàn, lórí ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ń ṣubú lórílẹ̀-èdè Turkey ní kòpẹ́kòpẹ́ yìí. Hey! Wọ́n ní yahoo boy ní Tinubu o. Ẹ pé bọ́n ṣe ṣubú yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ ṣubú ni, pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ àkókò gbà tó yẹ kí wọ́n ṣubú, wọ́n mọ àkókò gbà tó yẹ kí wọ́n de pampers. Ẹ wọ́n ní ṣe lè mọyé ẹ lè káyé ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed ti ṣubú lulẹ̀ ni lórí stage, pé deliberate act ní gbogbo kíní tẹ̀ ń wòye o. Ẹ rí i pé gbà kan lọ́hùn, tẹ́ bá rántí gbogbo àkókò gbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń campaign fún igbá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ìgbà yẹn ni wọ́n ń pe bala blue, bulaba blue blue. Bàbá débẹ̀ tán ni bàbá bẹ̀rẹ̀ sí ń ṣe kébékébé. Ẹ jẹ́ ń yí kíní sókè kẹfà balẹ̀ wá gbọ́ lẹ́nu àáfàá Akeem lórí ilé tí wọ́n sọ lórí ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ má yí kúrò ńbẹ̀ o, Àdàbà Tẹlifíṣàn náà lẹ́wà, ẹ̀kú kalẹ̀.
Àwọn kankan trend lórí social media láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, níbi tá a ti rí president wa, bàbá Tinubu, tí wọ́n ṣubú ní country tí wọ́n lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wàláì, bàbá Tinubu, a dẹ̀ rí àwọn tí wọ́n ń bú wọn, tí wọ́n ń bú bàbá Tinubu pé pàápàá jùlọ lórílẹ̀‐èdè yìí, president wa ṣubú. Àwọn èèyàn wa ní Nàìjíríà dẹ̀ tó ń bú Tinubu. Ṣe rí bàbá Tinubu tẹ̀ ń wò yẹn, gbogbo ẹ̀yin tẹ̀ ń bú wọn, ẹ gbọ̀n tó bàbá yẹn. Àgbà yahoo burúkú ni bàbá yẹn. Bàbá Tinubu tẹ̀ ń wò yẹn, gbogbo ẹni tó ń bú bàbá Tinubu lórí pé wọ́n ṣubú, country wo ni bàbá yẹn lọ náà tó ti ṣubú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Wọ́n dárúkọ country yẹn. Àgbà yahoo burúkú bàbá. Bàbá máa kò tọ́ yẹ kọ́tọ̀ lé bàbá yẹn, ọ máa kò tọ́ yẹ kọ́tọ̀ sára bàbá yẹn, máa kò tọ́ yẹ kó de pampers. Ẹ ṣe ẹ bá ṣe ẹ lè ka iye ìgbà tí bàbá yẹn ti ṣubú ní Nàìjíríà gan? Ṣe ẹ lè sọ iye ìgbà tí bàbá yẹn ti ṣubú? Bàbá yẹn máa ń ṣubú ni ó dìídì àgbà ìyàwó bàbá yẹn. Àwọn Haúsá, àwọn èèyàn wá wò pé bàbá fẹ́ẹ̀ kú, bàbá fẹ́ẹ̀ kú. Bàbá dẹ̀ sí ó ti fẹ́ẹ́ lo tẹ̀ náà rẹ̀ pé ó tún fẹ́ẹ́ sọdún 4, yóò tún sọdún 4 sí. Ẹni tán ló ń tọ̀ lé, ó ti fẹ́ẹ̀ lọ́dún 4 tán o. Bàbá tán ló ń ṣubú, bàbá náà máa mì lórí báyìí, wọ́n máa mì lórí lógólógó. Irọ́ sì ń bàbá ń pa. Ara bàbá, àlàáfíà ti ń bẹ lára bàbá yẹn, ó pé ju ẹni tí ò ṣubú lọ. Bàbá ti ń dọ́gbọ́n. Àwọn èèyàn kan rò pé bàbá yẹn fẹ́ẹ̀ kú, ó fẹ́ẹ̀ kú, ó fẹ́ẹ̀ kú. Àwọn Haúsá náà rò pé kí bàbá yẹn, àwọn náà.
Fẹ̀tòsísìn ó kájú ẹ̀, tẹ́ bá gbọ́, ó kájú ẹ̀, ó kájú ẹ̀. Kí là ń sọ̀rọ̀ ń pa rẹ̀? Èyí ni láti dènà gbogbo àrùn tí èèyàn bá kó nípasẹ̀ ìbálòpọ̀ tàbí níbi tí èèyàn ti lọ ṣe ìgbọ̀nsẹ̀ àbí ṣe ẹ̀yọ́ tí kò mọ̀. Fẹ̀tòsísìn, tí nǹkan ọmọbìnrin bá ń lamẹ́ àbí tí ó ń rùn, tí ọkọ rẹ̀ ò tiẹ̀ lè bá ṣeré níbi tó yẹ kó ti bá ṣeré, ẹ mà kéèyàn gbẹnu sí i tí ò lè gbẹnu sí i, àrùn ti wà níbi bẹ̀yẹn nìyẹn. Fẹ̀tòsísìn ó kájú ẹ̀ láti rọwọ́ oríṣiríṣi àrùn tí ó máa ń bá ọmọkùnrin àbí ọmọbìnrin jà nípasẹ̀ ìbálòpọ̀ àbí oríṣiríṣi àtọ̀sí ọlọ́yún ni, àtọ̀sún ẹlẹ́yọ̀ ni, àtọ̀sí ẹlẹ́jẹ̀ ni, àbí kí nǹkan ọmọkùnrin àbí tí ọmọbìnrin kí ó máa roni goro gbogbo gbà. Fẹ̀tòsísìn, mo fọwọ́ rẹ̀ sọ̀yà gbà, mo fòǹtẹ̀ lù ú. Ọ̀gbẹ́ni, lọ gbé e lura kó kojú àrùn tí ń bá ọ fínra.
Èwo ni ká jòkó sáàrin èrò ká máa gbẹra, àbí kí ìdí ó máa yún ni? Kóró má gbọ́dọ̀ mọ́bìnrin lábẹ́ ó ti máa yún. Kóbìnrin ó fẹ́ tọ̀ kó múnira dání látàrí kòkòrò abẹ́. Kéwo kékeré ó máa súyọ ọdún nǹkan ọmọ obìnrin. Kọ́kọ́ ẹni sọ pé yẹ kó dìrònú látàrí kòkòrò ojú abẹ́ tí bóbìnrin jà. Ìjẹ́ kó gbádùn ìbálòpọ̀. Dúkítàtọ́n Natural Capsule ti dé láti kojú gbogbo kòkòrò ojú abẹ́ obìnrin. Dúkítàtọ́n jẹ́ ògùn tí a fi ewé àtegbò pèlò láyìíká tó mọ́ tónítóní. Gbogbo kòkòrò tó ń bà tọ ọkùnrin jẹ́ lára obìnrin tó wà nínú ẹ̀jẹ̀ pátápátá ní Dúkítàtọ́n ń bá jà. Kí nǹkan oṣù obìnrin ó máa ṣe ségesège kì í ṣojú lásán. Iṣẹ́ ọwọ́ kòkòrò inú ẹ̀jẹ̀ ni. Kóbìnrin ó bọ́ṣọ kábíọ́bùtì kò yóò dúró wò. Má jẹ́ kí àìsàn tó ògùn léwò kó pa ọ́ dànù. Ó yá, yára ṣàṣà. Kó pe nọ́mbà yìí láti ọ̀dà fún Glutatone tiẹ̀ 09068664147, lẹ́ẹ̀kan sí 09068664147. Òpin ti dé bá gbogbo vaginal infection. Káti ọwọ́ bọ abẹ́ ká máa yún ti dópin. Kí ọmọ má dúró lára obìnrin ti dìgbàgbé. Tó bá ti gbé Glutatone natural capsule lura. Àjọ tó ní ṣe pẹ̀lú oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà ti fò tẹ̀lú. Ó yá, gbé e lura kí gbogbo àìsàn inú ẹ̀jẹ̀ dìgbàgbé. Vectosicin natural glutatone capsule, ọ̀gá fún gbogbo àìsàn ojú ara obìnrin.
Àwọn Haúsá mọ tán ṣe. Haúsá ò ṣetán láti fẹni tó dá pé sórí àga yẹn. Àwọn Haúsá wọn fẹ́ kẹ́ni tó dá pé ẹni tán máa fi bẹ̀ lẹ́ni tí ó kú lọ́la náà wá. Wọ́n wá lọ mọ́ bàbá Tinubu pé bàbá eléyìí tí ń tọ̀ léyìí, ẹ̀jẹ̀ àfi ṣe president, kò lè pẹ́ kú. Tó bá ti kú nísìnyí, ọmọ Haúsá mi ọbọ̀ bẹ́ẹ̀. Bàbá yá ń ṣe bàbá ọmọ agbìn. Bàbá Tinubu àgbà yahoo burúkú ni bàbá. Ẹ dákun, kí ló kọ́ bàbá lẹ́sẹ̀ tí bàbá fi ṣubú? Nǹkan kan ò kọ́ bàbá lẹ́sẹ̀. Ṣé àpótí ló kọ́ wọn lẹ́sẹ̀ ni àbòkùn sókùn ló kọ́ wọn lẹ́sẹ̀ ni? Bàbá yá fẹsẹ̀ lọ́ra wọn, bàbá fẹsẹ̀ lọ́ra, bàbá yá ṣubú wóńgẹ́ kátó lè àgbà yahoo burúkú bàbá. Bàbá kan, bàbá wa ń ṣe bí ẹni tí nǹkan ń ṣe. Irọ́ ni bàbá ò lo tẹ̀ náà rẹ̀ pé ṣé wọ́n lè sọ pé bàbá Tinubu lè lo adúrú iye ọjọ́ yẹn lórí president tí ó fi kú? Bàbá ń dọ́gbọ́n ni. Ọmọ àkó tó yẹ kó ṣe nǹkan kọ̀ọ̀kan, dírámà burúkú ni. Àkó tó yẹ kí bàbá tọ̀ sára, bàbá máa tọ̀ sára. Ẹ máa wò pé àìsàn ti kí bàbá yìí, bàbá yìí ò lè pẹ́ kú. Irọ́ ni o, irọ́ ni o. Àkó tó yẹ kí bàbá yìí ó de pampers, ọmọ àkó tó yẹ kó de pampers. Tó bá tún ti di pampers, àwọn Haúsá ó tún ti rò pé bàbá yìí ò lè pẹ́ kú, àìsàn ti kì í. Bàbá yẹn tó máa àkó tó yẹ kó ṣubú, gbogbo àkó kọ̀ọ̀kan bàbá yẹn ọpọlọ rẹ̀ ọ̀sán ó ń disguise, kò lose guard rárá. Bàbá Tinubu wọ́n ní inna lè hariba lẹ́tàkùmù fakọ́t alàlìkúwà yàní àlèharibu ńdíà ní tá à ń pè ní ogun jíjà, ète ni. Ìwọ náà fi ọ̀rọ̀ ayé rẹ rú ọ̀tá rẹ lójú, fi ọ̀rọ̀ ayé rẹ rú ọ̀tá rẹ lójú. Don't be too wise, don't be too wise. Bàbá yẹn ò kò wá pé àwọn gbọ́n gangan, wọn ò wá pé àwọn gbọ́n kankan. Bàbá yẹn tó bá ti wọ ọlọ́gbọ́n díẹ̀, yóò tó tiẹ̀ gọ̀bọ̀ ẹjẹ́ tó tọ̀ sára. Bàbá tó tọ̀ sára, gbogbo èyí yóò tó pé bàbá tó ti tọ̀ sára o, Tinubu ti tọ̀ sára o, bàbá tí ń ṣàárẹ̀, bàbá tí ò lè pẹ́ kú, kí náà wá kiri. Irọ́ bàbá ń gbà o, irọ́ ni bàbá yẹn ń gbà o. Ó ń distract àwọn ọ̀tá, gbogbo àwọn tí wọ́n ti wò pé bàbá yìí eléyìí ò lè pẹ́ tí ó fi kú dànù. Bàbá tó dé orílẹ̀-èdè tán lọ, bàbá tó ṣubú. Kí ló gbé bàbá ṣubú? Kò ní nǹkan kan ò gbé bàbá ṣubú. Fúnra bàbá ń ṣe dírámà ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú bàbá, ẹ̀ mọ̀gbọ́n tí bàbá ń dá. Bí bàbá ó ṣe ṣe bí wọ́n ṣe máa ṣubú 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 nù táwọn fi lọ́dún 8, ọdún 4 bàbá ti fẹ́ẹ̀ pé ọdún 4 bàbá tá a ní de pampasì, ẹni ó ní prostate gan, ẹni tí ń tọ̀ títọ̀ bàbá, ìtọ̀ tí bàbá tọ̀ sára ń jò ní ẹ wò tọ̀ yẹn bó ṣe pọ̀ tó. Ẹni tí tọ̀tọ̀ tó ń tọ̀ sára, títọ̀ rẹ̀ ò tó ti bàbá, ó ti kú. Ẹni òde pampasì tí pampasì rẹ̀ ò tó ti bàbá, ó ti kú. Ẹ wo ọjọ́ orí yẹn, bàbá máa gbẹ̀ lọ́rùn, wọ́n máa gbẹ̀ lọ́rùn bí ẹni pọ́n fẹ́ kú lọ́la. Irọ́ bàbá yẹn ọgbọ́n débi pé ó tún fi hẹ́ẹ̀tì ara rẹ̀, ó tún fi ń ṣòṣèlú. Níbi tí bàbá yẹn mọ òṣèlú ṣeré, hẹ́ẹ̀tì ara bàbá ó tún fi ń ṣòṣèlú, torí pé ó ti mọ̀ pé àwọn Haúsá, ẹni tí ó kú lọ́la nínú ẹ̀yà mìíràn máa fẹ́ fi sí orí àga yẹn. Ẹ wọ́n mọ̀ sí sáyé. Ah, bàbá Tinubu, ọgbọ́n ọ̀jẹ̀ kí bàbá yẹn ó sùn. Wàláì, mo láì bàbá wọn, mo láì bàbá yẹn o, ó ní làákàyè gan o. You too, you can also distract. You too, you can also distract your enemies.
Bàbá yẹn ń distract àwọn ọ̀tá ẹ̀ ni. Bàbá tún lọ, bàbá ṣubú wóńgẹ́, gbogbo ẹ̀ tó ń gbé kiri káàkiri àgbáyé pé bàbá Tinubu tún ti ṣubú, bàbá yìí tó ti ṣubú o, wọ́n fi ṣe yẹ̀yẹ́. Ẹ jẹ́ mọ̀ bí bàbá ṣe yẹ̀yẹ́, bàbá máa ti ń ṣe fúnra bàbá ní ń ṣubú. So tí bàbá bá ṣe so, àwọn Haúsá, àwọn èèyàn ó tún dìbò ẹlẹ́ẹ̀kẹ́ ìpè ẹ̀jẹ̀ á dìbò fún, kò lè pẹ́ kú. Bàbá yìí ò lè lọ́dún 8. Irọ́ sì ni bàbá. Bàbá ò lọ́dún 8, kódà lẹ́yìn ọdún 8 yóò tún lọ àìmọye ọdún láyé. Bàbá wo? Nǹkan kan ò ṣe bàbá. Yéè, bàbá o, bàbá Tinubu, ah, ọgbọ́n ò jẹ́ kí bàbá yìí ó sùn. Ọgbọ́n débi pé so ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Adúpẹ́ o lọ́wọ́ bàbá Tinubu, adúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ bá wa lift ban lórí olóyè Sunday Igboho, tẹ́ ẹ fún olóyè Sunday Igboho ní freedom. Ah, adúpẹ́ o. Ẹ jẹ́wọ́ ọmọ Yorùbá àtàtà, ẹ jẹ́wọ́ ọmọ Yorùbá rere. Ẹ ṣeun, adúpẹ́ dúpẹ́. Inadequate appreciation leads to depreciation. Adúpẹ́ púpọ̀. Lẹ́yìn náà, a kí bàbá wa kábíyèsí Ọba Abdulrasheed Ọládọjà. Bàbá, kò ní bàjẹ́ fún yín. On behalf of CSI Chief Sunday Adéyẹmọ Ìgbòho, èmi náà mo kí yín o, mo kí yín o. Ẹ̀mí yín ó gùn bàbá, ọ̀rọ̀ yín ò ní dàrú. Bàbá wa Ládọjà, mo fi àsìkò yìí mo fi kí yín látara dáadáa àtòore àti ìgbìyànjú. Ẹ gbàgbé àná. Bàbá wa Ládọjà, ẹ gbàgbé àná nígbà tí ilẹ̀ ń dòyìká, olóyè Sunday Igboho forí lakú kí àwọn ọ̀tá ayé ọmọ bá pa yín ní political meeting. Ẹ dẹ̀ sanjọ́ oore, ẹ sanjọ́ oore o. Ẹ gbàgbé àná. Tó bá jẹ́ ẹni tí kì í rántí oore ni, kò yẹ kẹ́ ẹ sáré lórí olóyè Sunday Igboho. Gbogbo àwọn lọ́balọ́ba náà gbìyànjú o, ṣùgbọ́n ẹ̀yin lọ́lọ́run fi ṣe.
Tested and trusted kí mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Capable, capable, tẹ́ bá ń gbọ́ ikú kí n pa kíre, àrùn kì í ṣe kínu. Àwa méjèèjì la pàdé pẹ̀lú capable tajà kílà ń gbó akílà òde òjìyàn kan bá bàbá mi pé kíre wọn lọmọkùnrin tí ò bá lè tẹ àtẹ̀kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, capable ni o. Ṣẹ̀kan sùn, 1 minute man, 2 minute man, kò sí yẹn mọ́. Capable lè tí a fi ewé àti egbò ṣe. Capable anáyàn pa ẹ̀rọ á bá obìnrin yẹn, kò dẹ̀ sí side effect kankan. Ewé àti egbò la fi ṣe. Capable, by the way, ó yà kó di capable gbà kan jẹ́.
Èwo ni ká ṣe kan kó dẹnu kọlẹ̀, ká má lè jìn dáadáa, kóbìnrin kígbe lábẹ́ ẹni, ká má ti gùn ká ti dà? Ọ̀nà àbáyọ ti dé o. Capable Natural Herbal Remedy ló lè ṣe. Gbẹlura kó o dẹṣin gbẹmú, kóbìnrin ó máa bẹ̀ kó ti tó tún wá tán síbẹ̀ o. Ìwọ tátọ̀ ẹ ò lè dánmọ́, ìyẹn low sperm count. Ìwọ tó ní erectile dysfunction, kó o bẹ̀rẹ̀ kó má lè nàró, Capable Natural Herbal Remedy ló kápá ẹ̀. Capable Natural Herbal Remedy jẹ́ oògùn tá a fi ewé àtegbò ṣe, tí a ṣe àkójọ ẹ̀ níbi tó mọ́ tónítóní. Àwọn tó mọ̀ nípa ewé àtegbò ló package ẹ̀. Ó yá, pé nọ́mbà yìí láti order fún Capable Natural Herbal Remedy tiẹ̀: 09068664147. Lẹ́ẹ̀kan sí, 09068664147. Ó yá, gbé Capable lura, kẹ́ni ẹlẹ́ni má bàa gbà ṣe ẹ ṣe. Capable Natural Herbal Remedy ló lè mú ẹ capable.
Àṣeyọrí ìgbìyànjú yẹn, bàbá Ládọjà, àfọlọ́run kí n o, ẹ kú gbìyànjú náà. Ọ̀rọ̀ tí náà ní dàrú. Ẹ pè lórí àpèrè wọn, ẹ pè lórí rẹ̀, ẹ pè lórí ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tọ́ lẹ́yìn náà, mo kí bàbá wa Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí o, ẹ̀mí yín ó gùn. Ẹ̀yin náà ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Mo wá kí bàbá wa Olúgbọ́n tilé gbọ́n. Ah, ọba dáadáa ni bàbá yẹn. Bàbá yẹn dáa pọ̀. Wọ́n fẹ́ràn olóyè Sunday Igboho gan, tinú tẹ̀yìn, ní gbangba àti ní kọ̀rọ̀. Bàbá wa Olúgbọ́n Ilégbọ́n, àwọn náà gbìyànjú lórí kólóyè ò lè ní freedom. Bẹ́ẹ̀ náà ni bàbá wa kábíyèsí Oníbodè Ìgbòho. Bàbá, mo kí yín púpọ̀, ẹ kú ìgbìyànjú. Ọmọ yín ti dé, àdúrà yín dẹ̀ ti gbà lórí ọmọ pẹ̀lú ògo Ọlọ́run. Nǹkan kan ò ní ṣe Sunday Igboho pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wá dúró, gbogbo ẹ̀yin bàbá bàbá, lọ́balọ́ba, Ọ̀kẹ̀rẹ̀, Ṣakí, gbogbo ẹ̀yin bàbá bàbá, lọ́balọ́ba tẹ́ dúró tí olóyè Sunday Igboho.
Pẹ̀lú inú kan àtọkàn kan àti àníyàn tó dáa, ọ̀rọ̀ tí nínú ò ní dàrú. Ẹ máa ga ni, ẹ máa ga ni, ẹ dẹ̀ pẹ́ bí má pẹ́ ṣe é pẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ẹ̀yin bàbá bàbá tọ́, mo wá kí gbogbo ẹ̀yin àfáà, gbogbo àwa àfáà pátá tá à ń fàdúrà support Olóyè Sunday Igboho, gbogbo ẹ̀yin pastors tẹ́ ń fàdúrà ránṣẹ́ sólóyè Sunday Igboho, gbogbo ẹ̀yin babaláwo, ẹ̀yin traditionalist tẹ́ ń gbé ifá jẹlẹ̀ wájà lórí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho, tẹ́yin náà ń fi ẹbọ kàǹkàtì kagúnláyà tẹ́ fi ránṣẹ́ sólóyè Sunday Igboho pé kó lè bọ́ níko ẹrú, kó lè bọ́ níbi lórí àìní freedom. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, afọlọ́nkí wa o. Àlìjàsá omi jíǹsì lè amálì, Ọlọ́run ọba lọ́ba ẹlẹ́sàn o, òun lọ́ba ẹlẹ́sàn, ọlọ́mọ déédéé ẹ̀san tí yóò san oníkálukú pẹ̀lú iṣẹ́ tó ṣe nínú ayé Olóyè Sunday Igboho. Àdúrà ní lọ́gbà ní nǹkan kan. So Ọlọ́run ọba lọ́mọ bí ó sì san, Ọlọ́run ọba òde ní jẹ wá gbé pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tọ́ mo wá fi àsìkò yìí, mo fi kí olóyè gangan gangan fúnra wọn. Mo dẹ̀ fi àsìkò yìí kí àwọn ìyàwó olóyè, ìyá Dámì àti gbogbo àwọn ìyàwó olóyè pátá tí wọ́n dúró, tí wọ́n dúró, tí wọ́n sá gbogbo challenges yẹn bó ṣe tó, wọ́n dúró ṣinṣin pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jèrè àwọn ọmọ yín o, ọ̀rọ̀ yín ò ní dàrú. Ọlọ́run ọba ò ní fi olóyè pa yín lẹ́kún báyìí. Ẹ̀mí olóyè ó gùn. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ̀mí rẹ̀ ó gùn o. Gbogbo ẹ̀yin ìyàwó náà, pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀rọ̀ yín ò ní dàrú, ẹ máa dá sí ni o, ẹ dẹ̀ máa máa ṣe. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi fún olóyè Sunday Ìgbòho ní ìmọ̀ràn. Olóyè Sunday Ìgbòho, ẹ dákun, ẹ dákun, mo bẹ̀ yín ni. Ẹ ti ní freedom báyìí, ẹ máa wá Nàìjíríà láàkó tó wù yín, ẹ máa kú láàkó tó wù yín. Ẹ ṣọ́ra o, ẹ dákun, mo bẹ̀ yín ni, olóyè Sunday Ìgbòho. Mi ń tó kọ́ yín lọ́gbọ́n, mi ń dẹ̀ tó kọ́ yín lóye. Ọlọ́run ọba mi ti gbọ́n yín, ó dẹ̀ ti fún yín lóye. Ọ̀rọ̀ ìmọ̀ràn leléyìí. Eléyìí tẹ́ ẹ bá rí pọ́ dá ń bẹ̀, ẹ mọ̀ sọ́wọ́. Èyí tí ọba tẹ́ bá rí pé kò kún tó, ẹ fi ilẹ̀. Ṣùgbọ́n àkótẹ́ dé yìí, ọ̀tá ó wà kí yín o, ọ̀rẹ́ ó dẹ̀ wà kí yín. Ọ̀tá máa wá, ọ̀rẹ́ máa wá. Àṣé wá mọ̀tá, torí pé àwọn ọ̀tá ganan máa ń ní, àwọn ni wọ́n máa ń ní ọ̀yàyà jù. Ọ̀tá ẹni wọ́n máa ń ní ọ̀yàyà ju ọ̀rẹ́ ẹni lọ o. Ẹ dákun, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ ní bá rìn, ẹ ṣọ́ ní bá rẹ́. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ fi ọ̀tá ṣọ̀rẹ́, ẹ ní fọ̀rẹ́ ṣọ̀tá. Àwọn ojú tuntun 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 táwọn máa wọlé sọ́dọ̀ yín, táwọn láwọn fẹ́ yín, àwọn fẹ́ bá yín ṣiṣẹ́. Àníkẹ́ ẹ lé ẹnikẹ́ni bọ́dí o, ṣùgbọ́n ẹ ṣọ́ra pẹ̀lú ẹnikẹ́ni bọ́dí, ẹ ṣọ́ra. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn interview wà, ẹ wá sọ̀rọ̀, afẹ́kẹ́ ẹ sọ̀rọ̀, bàbá olóyè, ẹ dákun, ẹ ṣọ́ra láti máa grant interview lásìkò yìí. Ẹ ṣọ́ra torí pé you are now a public recognized figure. Léyìí tó jẹ́ pé ohun tẹ́ ẹ bá sọ, ayé fẹ́ gbọ́, ohun tẹ́ ẹ bá wí, ayé fẹ́ gbọ́. Ẹni ọba dẹ̀ ti ga nínú ohun tí wọ́n máa ń táyé máa ń fi mú wọn, òun náà ni ọ̀rọ̀ wà. Ẹ ní sọ̀rọ̀ sọ o, ẹ ní sì wí o. Olóyè Sunday Igboho, ẹ dákun, ọmọ ọ̀rọ̀ yín ni gẹ́gẹ́ bí olólùfẹ́ táwa jẹ́ sí, tá a dẹ̀ ń ṣàdúrà fún yín ní gbangba àti ní kọ̀rọ̀, tá a dẹ̀ fẹ́ ìṣubú, torí pé ìṣubú yín ìpalára títí wa ní. Ẹ ní ṣubú láéláé, olóyè Sunday Igboho. Ẹ máa ga ni, ẹ máa ga ni, ẹ sì ní dẹni àná. Ọ̀tá ò máa lé ní, kò ní bá yín o. Ọ̀tá ò máa lé yín, wọn à ní bá yín ní. Àdúrà tá à ń ṣe nìyẹn. Kò sí báyìí sí ní lọ́tà, kò sí bẹ́ẹ̀. Ṣùgbọ́n à ní bá yín láéláé, ẹ wọn à ní bá yín láéláé. So torí ìdí eléyìí, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ dákun, ẹ wà very very careful pẹ̀lú àfojúfẹ́ni mọ́fọkànfẹ́ni. Àwọn ọ̀rẹ́ òjijì, àwọn tó ń wọ́nà láti wọlé sọ́dọ̀ yín, Ọlọ́run bá wọn bá wa là yín, torí pé aláàánú mẹ̀kúnnù ní Ẹ̀yìn dẹ́ kọ̀sẹ́ńtẹ́ ìkó mọ́ra, gbogbo yẹn lẹ̀ ń kó mọ́ra. Àdúrà náà láwọn fi ràn yín lọ́wọ́. Olúwa ọba mi kò ní jẹ́ ká yóò mú yín. Ẹ jagun. Olóyè, ọkùnrin ni yín. Tí ọba sọkùnrin lé mọ́ lẹ́kọ̀ọ́, ọkùnrin ni yín. Ọkùnrin ni yín o, ọkùnrin ni yín o. Dèdè ń tó ṣẹlẹ̀ sí yẹn, wọ́n ti gbàgbé àwọn kan o. Dèdè ń tó ṣẹlẹ̀ tó lóye Ìgbòho yẹn, wọ́n ti gbàgbé àwọn kan torí ẹ o. Ẹni tí gbogbo tí ń jẹ́ agbára orílẹ̀-èdè tí wọ́n lọ fèsì ẹ̀, Ọlọ́run dẹ̀ là yín, ó dẹ̀ kó yín yọ. Òòṣà ní lóòótọ́, òòṣà ní Mustapha, ẹni ẹ̀sà ní lóòótọ́. Ní tá à ń pè ní òòṣà, òun lẹni ẹ̀sà, ẹni ẹ̀sà, ẹni tó rí sàdá. Òòṣà ní lóòótọ́ o, òòṣà ní lóòótọ́ o. Orí lọ́sà ń dá, ẹni ẹ̀sà ní yín. Ọlọ́run dẹ̀ fẹ́ràn yín púpọ̀, olóyè. Ọlọ́run fẹ́ràn yín púpọ̀ o. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o, ẹ̀ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o, ẹ̀ dẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní sì jẹ, ẹ̀ ní sì mú o. Ọlọ́run sì dáadáa fẹ́ nìkankan. Àwọn bá àná pàdé. Gbogbo ẹ̀yin tẹ́ Ọlọ́run lò ní sábàbí tí olóyè tí wọ́n fi rí freedom lórí property àti láì fún wọn, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ní ọba wa sẹ́yìn lẹ́san olóore o. Ọlọ́run ò ní fìyà jẹ yín náà o, ẹ̀tọ́ yín ò ní há o. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amin.
Ẹni tó bá ní òsàyé, òun gan láyé ń ṣe. Ewé àtegbò sí wà. Ọlọ́run bá sì gbé láwọn kan lọ́wọ́. Má sùn tẹ́tẹ́rẹ́. Àìsàn ṣe ohun tó dáa. Ìwọ tó ń ṣiṣẹ́ bí erin, tó ń jìjẹ lérí. Ìwọ tó ń fọwọ́ ṣiṣẹ́, tó ń fẹsẹ̀ dà sígbó. Ìwọ táyé ń lé kiri lójú oorun. Ìwọ tó ń jẹun lójú oorun. Ìwọ tẹ́gùn lé lójú oorun. Àbí ogun ìdílé dá ọ dúró sójú kan bí odò adágún. Ìwọ tó fẹ́ jẹ́ èèyàn nínú ayé, ó yẹ dìde ńlẹ̀. Kó tọ́ ẹni tọ́lọ́run bá gbé àṣẹ ewé àtegbò lé lọ́wọ́. Ìwọ tó ní àìsàn ọgbẹ́ inú, àìsàn ẹ̀jẹ̀ ríru, àìsàn ojú, àìsàn ọdẹ orí, ìyún gángangan, àìsàn rọpárọsẹ̀, ìyún stroke. Ìwọ obìnrin tọkọ ẹ̀ ń jìn tí ò dọmọ. Ẹ̀yin tẹ̀ ń lálàkàlà lójú oorun. Ká máa bá ní sùn lójú oorun kó máa dùn mọ́ ni. Kì í ṣe ohun tó dáa rárá. Ó yá, gbéra. Kó tó ẹni tẹ́lẹ̀ dùn à. Kúlẹ̀ ṣe ewé àtegbò. His Spiritual Eminence Ọba Oyèládé Adéyínká Àdìsá Sàngóládé tí wọ́n fi kalẹ̀ sí Arífálájogún Street, Ondo Road, Olúrin, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State. Pé bàbá sí 08132573388, lẹ́ẹ̀kan sí 08132573388. Ó yá, gbéra kó tó bàbá Arífálájogún lọ kí gbogbo àìsàn dìgbàgbé.